Lè dùn. Kónílé mọ́rẹ̀ lé máa bọ̀ wálé o, ilé gbogbo ń dágbé. Gbogbo ayé retí rẹ̀ nílé o, ní gbọ̀ngàn Àdìsá ọmọ Àlàbí kú. Akọni Oòduà tí ó ṣe bàjá bẹ́ẹ̀ ni ó ṣe bá bínú. Àkàndé èèyàn kéré ló mọ rè dáná lálágbọ̀dẹ ọ̀run ni. Ẹni abáta káfíńrà òṣùpá. Ó wọ́n dẹni àjítaná o, táráyé wọ́n fẹ́ o káàkiri àgbáláyé. Wọ́n bàjá, wọ́n bá rẹ́. Wọ́n gbèrò kọ́sìkan ọmọ aládìí kún lọ́jọ́ ọjọ́ sí. Orí
Orí orí orí ló kó ọyọ lọ́wọ́ àbínú ẹni. Ikú tí a bá pa ni
tó bá sì ní nífìlà ṣe fọ́pẹ́ ló yẹ kéènù ààrẹ ọba Àdìsá ilé tó wá.
Gbogbo ẹbí retí rẹ̀ nílé o. Àwọn ọba aládé retí rẹ̀ nílé o. Gbogbo ọmọ Yorùbá retí rẹ̀ nílé o.
Ìṣùpá Àkúrẹ́ ni ọ̀já mẹni tó gúnyán tòótọ́ mọ́.
Àgbo gbogbo wa la retí. Ilé lábọ̀ sí o.
Èlùbọ́ láfò ọ̀já màmàlà gidi.
Ni wọ́n pariwo ní dandandan.
Dìgbòlugi ọ̀já májá tòótọ́ láyé mọ́ lóminú fi ń kan mí abínú ẹni ọ̀já mèèyàn rè.
Dára dúró àti wàdára lọ láyé.
Omi ọ̀sà ọ̀já tètè mọ̀ pé ohun tó pọ̀ ju tòun lọ lomi òkun toróhun làákọ̀ kàn.
Ìwọ ló lé Fúlàní.
Ọmọ àlè òjá tètè mọ̀ pẹ́ni tó gbádùn ju tàwọn lọ lọmọ ọkọ ní fi dunni.
Lọ́lá ìwọ ló lé bọ̀rọ̀rọ̀ wípé kó kẹ́rù ẹ̀ kó má gòkè ọ̀yà lọ.
Ọ̀tá ẹni èèpo bu ọ̀yà.
Alẹ́ àìrètí rẹ̀ ilé tó wá. Gbogbo ayé.
Kò sálọ̀ tó o lè ṣe fẹ́ni tí ò fẹ́ràn rẹ̀.
Àjọ máa lajú fún nílé. Bọ́mọ Yorùbá.
Bọ́ ọ bá gúnyán lẹ́bẹ́ tó ro kàkán mìnì jọ̀jọ̀ tó gbé fọ́tà.
Èèyàn tí ó dùn wá nínú kó forí.
Kò lè yí padà láyéláyé.
Èèyàn tó ní ó má lè ṣe báwọn nìkan ló.
Ó rí gbogbo ẹni tó ní ọmọdé yẹn bò ní wọ̀lúwà àwọn nìkan ni ò ní dé bá lé.
Wọ́n lọ ta mẹ́ta.
Àwọn tó dìtẹ̀ rẹ̀ lómi ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n.
Ikú ọkọ ni.
Àwọn míì ti kú dànù. Àwọn míì ò sì lọ sẹ́wọ̀n láìpẹ́. Orí jorí lọ, ọba jọba lọ, èèyàn jèèyàn lọ. Nígbà tí mò ń ké fẹ́yìn ọmọ ẹ̀yìn Gani wípé ẹ ṣe jẹ́jẹ́, ẹ rò pé ẹ kíní kan ní bá yín tàn án.
Wọ́n jẹ́ ní ṣe òkú kan.
Ẹ béèrè ẹni tí ń jákànbí. Ẹ béèrè Mr Wisdom.
Ọmọ
Àtúwọ̀n ká ní mí bí wọ́n gbé dáná ìrọ́dì kan ní ní ọ̀kúnmọ́ lóru ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọlọ́tẹ̀.
nìkan bá jẹ́ rí láyé. Májà
Àkànbí mo kọjá ẹni tí wọ́n fọwọ́ rọ́ sẹ́yìn níta gbangba, mo ta gbangba yíká lé, mo ta gbangba yíká oko.
lóye lẹ́nu.
Àtúwọ̀n ká ní mí bí wọ́n gbé dáná ìrọ́dì kan nìkan ọ̀kúnmọ́ lóru ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọlọ́tẹ̀.
Sí. Májà sọ lárí.
Kò sẹ́ni tó kọjá àbùkù àfẹnibá dúró lábẹ́ rẹ̀.
Níbi tí ó fọ́ ṣe bí lè yọ.
Bàbá pọ̀ létà ń dà ọ́ pè pé ààrẹ, ààrẹ, ààrẹ.
Lédè o, Àdìsá ọmọ aládìkún máa bọ̀ wá.
Ọmọ wípé oyè tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la fi ń bọ̀wọ̀ rẹ ni.
Àdìsá
Ọṣẹ ló jẹ́ ká mọ̀ bọ̀wọ̀ kankan.
ọmọ yóò ṣe. Àdìsá lọmọ
Bọ́ba àlú bá kọjá àyè rẹ̀, kí ló dé tí ọdún jàkúta fi wà fún Ṣàngó?
Olólùfẹ́ mẹ́kún.
Tìmì Àgbàlé Ọlọ́fà aná lóní tí Ṣàngó bá ń bẹ láàfin, ọdún jàkúta ó bẹ̀rẹ̀. Wọ́n fòkúta lé Ṣàngó kò láàfin ló di ọdún jàkúta.
Bàbá yọ.
Ìyá ìbàbá yẹn má dà mí, ẹ má dà mí láàmú.
Bàbá Sáwọ́sì ni. Bàbá Àṣàbídé. Akọni Oòduà.
Orí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní ẹgbọ́n, má dà mí láàmú pẹ̀lú topic.
Ọ̀gbìn ọlọ́jà ẹyẹ.
Bí mo bá ṣe mistake topic, wọn ó tún ṣe bí bá ṣe tán.
Wà máa gbé ọ̀pá o.
Tá a bọ̀ sọ tá ń jọ máa kú wárápá wájú ọmọ akúnyányán.
Mọ̀rẹ́ ọba.
Gani ni wọ́n sọ lọ́jọ́ tó délé ayé, ó délé ayé ọkọ́ṣẹ́ kápẹ́ńtà. Kádàrá ṣe ọ́ lóore, kádàrá ó padà pàdé sábàbí. Ọ̀pàdé sábàbí tán, ò ń ṣílẹ̀ ẹ̀tẹ̀.
Wa.
Bẹ́ẹ̀ náà ò bá tì lówó lọ́wọ́, ìwo níwà ní ọmọ wù.
Lọ́jọ́ tówó bá dé, ohun tí ń bẹ lára rẹ̀ gangan lọ tí ó gbé jáde. Ohun tí ń bẹ nínú Gani lọ títí ń gbé jáde tipẹ́tipẹ́.
Lọ́wọ́ gbogbo aládùn ọ̀dì pátápátá.
Mi ò sọ fún ọ wípé tẹ̀ ẹ́ jẹ́jẹ́, arẹwà, rọra ṣe. Bí wọ́n bá sọ fún ọ pé o rẹwà obìnrin, tẹ̀ ẹ́ jẹ́jẹ́, wọ́n padà sọ́dà pẹ̀lú àjàṣẹ́. Ó rí ẹni tí ò yẹ kó mọ láǹfààní láti ṣe gànàgàn lẹ́ni tó ti gòkè, nítorí aṣọ a máa fà pẹrẹgẹdẹ mọ́ wọn lára bí ọwọ́ aṣọ. Ìwọ ló ní ohun tó ń mójútó, èmi ò tí ì lókọ, ìwọ ló lókọ.
Rọ́pà tí tọ́yọ̀ sí ẹ̀yìn là ń kọ́kọ́ kí. Ọpẹ́ ló yẹ yọ o. Àbáyé dúpẹ́ lọ́wọ́ ilé náà mọ̀ ọba tó lóhun gbogbo bó ṣe fẹ́ jí orí. Adúpẹ́ lọ́wọ́ onílé, adúpẹ́ lọ́wọ́ àlejò.
Àwọn ọmọ rẹ wọ́n ń pín wọ́n ràràbù, wọn ní proof lọ́wọ́. Èmi ò wá sí àwọn kan pẹ̀lú tèmi pẹ̀lú proof.
Níbẹ̀ lọ́yìn Sunday Igboho.
Àkọ́kọ́, ara wọn tí wọ́n pe Sunday Igboho lólè. Ara wọn tí wọ́n ní ó gba 750 million. Ara wọn tọ́ láwọn mú Sunday Igboho, àwọn gba létí. Ó rí Gani Adams máa bọ̀ ń bí. Ó rí, mo ti sọ fún ọ tẹ́lẹ̀ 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 rí kó tó di pé mo bínú, màá kìlọ̀.
Lọ́wọ́ yẹn lọ.
Mo ti kìlọ̀ fún ọ, ọlọ́ọ̀fẹ́ gbọ́. Ọ̀pá tó ń gbé lọ́wọ́ jọ lójú, ó jẹ́ oríra rẹ bí kò you are on top of the world.
Wàrà sọ́tọ̀ àbíyá yìí pátápátá.
Who are you?
Àwọn àlùfáà olódodo ní jẹ́ báwo.
Bẹ́ẹ̀ bàbá ti fẹ́ láǹfààní tó fẹ́ jábọ́, yóò ríra rẹ̀ pé mi mo tó báyìí, mi mo dà báyìí.
Òdodo.
Èmi mo tó báyìí, èmi mo dà báyìí. Ìgbéraga ní síwájú ìparun, ìgbéraga ní ìgbéra sálẹ̀. Mo tó mo tó ẹ̀dá lamọ̀ tí síwájú ìparun wọn. Ake fún gbogbo adarí tó fẹ́ máa fàyè ni wá lára. Gani, lọ bẹ̀rù Ọlọ́run, kò bẹ̀rù ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ọba mi ti dé tán. Ọwọ́ ń kó àwọn tí ọ̀rọ̀ ò dá lẹ́nu wọn, òun kó wọn bọ́ ta lọ́dọ̀ tani sí tani àti tani níwájú tani. In all ramification of life.
Báwo ẹni tó
Bàbá lọ nínú àṣà ìbílẹ̀, orúgbálájá bí abẹ́rẹ́, orú tòrùmí tòrùmí bí ìkọ́kùn ṣẹ̀gí. Wọ́n ṣe wá kànsẹ́rẹ́ lọ́jọ́ tí wọ́n ní kò lè ṣeun rere láyé mọ́. Kànsẹ́rẹ́ sáré tó Lódùmarè lọ, Elédùmarè ní kí ló dé? Wọ́n lóun ò lè ṣeun rere láyé mọ́ ni.
Ẹ̀sìn kan báláyé.
Bàbá kú òun bẹ̀ mí bá jọ wọnú Bíbélì wa àti àwọn ọmọọṣẹ́ rẹ̀ tó bẹ̀.
Tálá ọba dáàbà ọba.
Bàbá tún wá wọnú Kùrán, ọmọ wípé nǹkan jì nǹkan lọ.
Yìí. Wá irúnmọlẹ̀ àtúntẹ̀lẹ̀ kankan wa náà.
Ọlọ́run lọ́ba kúńtà àìsù kúńtà láyà aláwọ̀ àìlú àìsù kúńtà ìlà àìtàsùn ànẹ́ka wà á dẹ́ka la sharika laka. I will tell you not ramification mo fi ju bàbá yín lọ.
Adúpẹ́ lọ́wọ́ ọmọdé, adúpẹ́.
Kí ni Sunday Igboho rà lọ́wọ́ rẹ gan-an?
Adúpẹ́ lọ́wọ́ àgbà.
Bẹ́ẹ̀ bá lẹ̀ ò ní pè mí gan ò ní gbà.
Sọlá lójoojúmọ́.
Ó rí ẹdìyẹ ní bọ́ ọ̀tàn tẹ́lẹ̀. Pẹ́pẹ́yẹ tí ò níhò lẹ́sẹ̀ ti fẹ́ bọ́ ọ̀tàn.
Lágbàdo ṣe.
Ta ní jẹ́ Gani?
Mo kí bàbá mi ọ̀nà onímọ̀lẹ̀.
Ọkùnrin kan tó fèrú gbàbùkún lọ́wọ́ ẹni tó dẹ́gbẹ́ OPC sílẹ̀.
Mo kí bàbá mi.
Kí ni iṣẹ́ OPC? Kí ni wọ́n ti torí ẹ̀ dá OPC sílẹ̀? Wọ́n dá OPC sílẹ̀ ní 1993 láti claim mandate Káṣímọ̀wọ́ Abíọ́lá wípé ọmọ Yorùbá ni.
Gbogbo kábíyó. Ọba aládé ní gbogbo wọn. Àti
Orí bọ́mọdé ọ̀bá bàtàn, ó bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn.
Dúpẹ́ lọ́wọ́.
Wọ́n ní tọmọdé bá kọyán àná, àwọn àgbà á fìtàn balẹ̀. Ìtàn lẹ fẹ́ gbọ́, ọ̀rọ̀ lọmọ létí jẹ.
Ọ̀rọ̀ tó dùn.
Orí gbogbo ẹ̀yà aláràbù, ẹ wá gbọ́ àṣírí ọ̀gá yín.
Ilé ọba abárájá owó rẹ̀ mọ́. Mo fi Odùduwà kí mo
Ọmọ wípé mo ṣòro ṣẹ̀.
bàtà.
Orí ọlọ́gbọ̀n mi tó sunlẹ̀ bí ọ̀lẹ́ ọgbọ́n inú ẹ̀ pé gbègé. Bí mo bá dákẹ́ jẹ́jẹ́, má ṣe bí bóyá mo sọnù. Bí mo bá ṣọ̀yàyà, má ṣe bí mo gọ̀. Ìgbẹ́ ìpéjú tó rí yìí làlá fìlà. Fìlà yín ti kọjá ìpẹ́ ìpéjú, bẹ́ẹ̀ bá kọ́ sí kòtò mọ́tò sì tètè tí ó gbà yín.
Èmi àwòye lèmi gbọ́dọ̀ sọ́lá.
Àwọn kì á ń sa ẹlẹ́ọ̀mẹ́ni òókú. Ẹbí abọ́lọ́rùn ló kọ́kọ́ jáde. Ẹ wá ráwọn wóróworó tí wọ́n nínú ilé tí wọ́n ti lè ṣe fídíò kọjá ẹ̀gbẹ́ títì, àwọn tí wọ́n gbó lẹ́nu tí wọ́n dá ń tọ́.
Mo fẹ́ mọ̀ rẹ̀ lé bàbá.
Àwọn tí wọ́n dàbí ìgbín tẹ̀ tí ìfi álọ́mù kó èyí itọ́ ìgbín wọn.
Ilé wa.
Níwájú tani àti tani àti tani?
Mo fẹ́ mọ̀ rẹ̀ lé.
Ó rí, màá play voice note kan wá fún yín.
Àwa lọ bóbìnrin sùn tọmútọmú tọmútọmú la.
Ní ọdún 2021.
Nígbà mi ọjọ́ rẹ̀.
Màá padà play voice note kan fún wa ní ọdún 2021 Tí ọkùnrin tí wọ́n ń pè ní Gani yìí tó ti ń lépa ẹ̀mí olóyè Mọ́jàsọ́lá, kódà ààrẹ tí ń bẹ́ẹ̀ yìí, Bọ́lá Ahmed Tinubu, ó ní aya assassin. Orí tẹ́ ẹ̀ bá gbàgbé ní 2022, Mr. Kola, if you are not contented with what I'm saying, you leave, please. Wọ́n ti ń ṣe bọ̀ láti bí ọ̀sẹ̀ 2. Ẹ má sọ fún mi pé díẹ̀díẹ̀. Sùúrù ló pa Abíọ́lá. Ká ní Abíọ́lá jà ogun June 12, oníkálukú àgbà mandate. Sùúrù ò yanjú gbogbo nǹkan. Ẹ gbọ́. Ọ̀rí tẹ́ ẹ bá rántí níjọ́ tí àwọn DSS attack olóyè Mọ́jàsọ́lá ní Gúrú Màràjì. Ilé ta ni wọ́n lọ́ńdọ́ náà lọ́hùn? Ilé Gani Adam ni wọ́n lọ́jọ́ náà lọ́hùn-ún. Òun ló láǹfààní láti pa àwọn DSS wípé máa bọ̀. Ọwọ́ ní kọ́lọ́ Mọ́jàsọ́lá mọ̀ kó boys. Tẹ́ ẹ bá rántí, lẹ́yìn ìgbà tí wọ́n kú òun bẹ̀ lẹ padà rí wọn, lẹ padà rí olóyè Mọ́jàsọ́lá lọ́dọ̀ Gani àtàwọn Afẹ́nifẹ́re. Òun ló set wọn up lọ́jọ́ náà lọ́hùn. Gani, àṣírí rẹ, màá gbaṣọ yìí lára rẹ, màá bẹ́ẹ̀ yóò yàrá ọ̀nà Kákàfọ̀ ẹ sọ̀yọ́, màá wá mú wọ nìkan gangan tó yọ pé ìwọ gangan nìkan lọ tẹ́. Mò ń dà á pè, mò ń dàbọ̀ rẹ pé kìlọ̀ fáwọn ọmọ rẹ, gbogbo wọn tún jáde. Ọmọ pé o ò tó bó o ṣe ń pera rẹ. Ọ̀rí igi ní bẹ lẹ́yìn ọgbà ní òfin wò. Níjọ́ tẹ̀yàn bá ti ní kò sígi kankan mọ́, ilé ó yalulẹ̀ pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ ni. Kí ni ọkùnrin yìí rà lọ́wọ́ rẹ gan-an ní pàtó? Àmọ́ kí n tó sọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀ tán, màá play voice note yẹn. Ẹ wàá máa fi làákàyè bá voice note yẹn lọ, màá wá máa tú lábẹ́ lábẹ́ lábẹ́. Ṣẹlẹ̀ ya wèrè ẹ̀yin coordinator OPC Gani yẹn, ẹ máa, you will learn in the hard way. I will teach you a lesson. I will let you know how gullible and non-entity most of you are.
Pé wọ́n ti wọnú APC àti talk pẹ̀lú iṣẹ́ burúkú náà ṣe.
Ó ní wọ́n wọnú APC as a thug tó ṣe pé iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe.
Send you a letter. Wọ́n fi kọ sí Tinubu pé kí ni Tinubu fún ìsáàmà rẹ̀ ló gbà wọ́n ní bákì káwọn lọ eliminate wọ́n dẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ voice note yẹn àbẹ́ ẹ̀ gbọ́?
Lẹ́tà yẹn wọ́n kọ sí ilé ẹ̀ ní bọ́dí náà, ó dẹ̀ receive ẹ̀. Wọ́n wá ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́ àwọn pé àá irú lẹ́tà burúkú rèé, àwọn snake kan photocopy wà báyìí. Ẹ̀yin bẹ̀rẹ̀ mo wá jù sí media, Tinubu kò reply. Wọ́n wo kò tẹ́ wọ́n kò reply to me. Ló yí Ògbòho ká lọ́ yí ká. Tẹ̀síwájú àwọn yẹn ló wá kó mọ́ra, ló kó mọ́ra. The you are the friend of my the enemy of the friend of my enemy is my enemy. Ní abẹ́jàjà agbára àwọn eléyìí dẹ̀ rèé. Pépà sọ̀rọ̀ jà fún wa láti 2000 àfi kọ́ máa gbé nínú wọn ló ṣe interview tó ní ọmọ tápà ní pé mi ìmọ̀lé pé bàtà jọ lọlé tó ní òun sí èso inú wọn ni òun ló kọ́ sáì lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, mo ẹ̀ tí ì tiẹ̀ wọ́n ní kí n bá sọ̀rọ̀, mo fi yàn bá sọ̀rọ̀, mo ní lọ́lọ́pàá ó fẹ́ dà nǹkan rú ni. Mo sọ fún bàbá.
Òun gbọ́dọ̀ ló sáì lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé irú lọ́sọ̀tò ló ń sọ lẹ́nu tó fẹ́ dá wàhálà tó fẹ́ dá wàhálà lẹ́nu.
Màá send ẹ̀ sí Wọ́n máa send ẹ̀ sí òun ló kọ́kọ́ sáì lẹ́tà yẹn pé kàn pa mí. So ọ̀rọ̀ Ìgbòho, ẹ wò dáadáa o níwájú
Ọ̀rọ̀ tìgbò ẹrù dáadáa o, nítorí Ìgbòho ní Tinubu máa ránṣẹ́ pé kó lọ pààyàn. This was 2021 when the struggle started.
When Gani was deceiving the world, is backing up Igboho. Adẹ̀tọ́jú ẹ̀ wípé àá inú ilé ẹni láti ń jẹ̀kútí onídodo. Àwọn ọmọ rẹ̀ wọ́n ń lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́. Àwọn evidence gbòó tẹ́ bá ní ẹ̀kọ́ mọ́ta. I will let you to learn in the hard way. Mo bọ̀.
Ọlọ́run àti èèyàn pátá kò ń fi alálẹ̀ Yorùbá búra o. Mi ò against ẹ̀. Pàtó ń ṣe tí ò tí
Mi ò engage ẹ̀.
Mọ́ ọ̀rọ̀ Tinubu. Bàbá mi, mò ń defend ẹ̀. Tí àmì náà máa mo ta lóògbé láyé Nàìjíríà ló máa rẹ̀ sí gbà yẹn. Ní ọwọ́ ẹ̀ ti wọ̀ lára ẹ̀. Àní information tí mo ti ní gan lóru àná gan, ó wà lọ́dọ̀ tí wọ́n ta fún Lagos State, Táyọ̀ Àyìndé lánàá. Ó ní nǹkan tó fi pè.
Wọ́n ní olóyè Mọ́jàsọ́lá wà lọ́dọ̀ chief of staff lẹ́kọ̀ọ́ lẹ́ni tí ń gbé Tinubu ṣépè ńgbà yẹn pé bí ẹ̀kan bá lọ lóun fẹ́ dìbò. Tẹ́ ẹ bá rántí fídíò yẹn tán ní Tinubu 2 million ló fún mi náà, ẹ̀kan ni mo rí rí náà. Ìgbà yẹn bàbá wa Délé Mohammed ló interview olóyè Sunday Igboho ńgbà yẹn.
Ṣe ń jẹ́ intelligence mi ó lágbára. Gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀ 11 quarter to 3 ló kò ní Táyọ̀ Àyìndé.
Wọ́n ní olóyè lọ bá olóyè Sunday Igboho lọ bá Táyọ̀ Àyìndé, chief of staff lẹ́kọ̀ọ́. Wọ́n jọ lọ ṣe mítìnì pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣé ẹ̀ ń gbọ́? Òórí adarí tàbí dolórí ológun òpònú.
Fún ọ̀sán Lagos State, oúnjẹ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú.
Ó ní chief of staff yìí ni Tinubu máa rán níṣẹ́ burúkú láti coordinate. Ìtumọ̀ ní pé wọ́n fẹ́ràn Ìgbòho níṣẹ́ burúkú.
Iṣẹ́ títí fún Tinubu ti pẹ́ òun ló fi chief of staff Lagos State fi compensate ẹ̀. He was a former SSS product.
He was a former SSS product. Wọ́n wá fi chief of staff láti máa lò ó fúnṣẹ́ burúkú pé Ìgbòho ni wọ́n pè wá.
Ó di táyà ló wá ṣiṣẹ́ burúkú yẹn fún Tinubu.
Ó retire ló wá ṣiṣẹ́ yẹn fún Tinubu. Ṣé Yorùbá lélẹ́yìí?
Máa wà pé iṣẹ́ tó dẹ̀ gbé fún ni pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi fèsì.
Wọ́n ní kí wọ́n gbé owó fún olóyè yìí pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn kó fi fèsì òun. Gani ní sọ báwọn o, Gani ní sọ báwọn. Àmọ̀ tẹ̀síwájú. Ṣé ń gbọ́ o?
Ṣé ẹni ṣe sọ síta báyìí?
Kò ṣeé sọ síta o. Ah, ọ̀rọ̀ burúkú pọ̀ lẹ́yìn.
Ẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ń wo ó ṣiṣẹ́ wọn pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní pọ́líṣà máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní.
Wọ́n níṣẹ́ tí olóyè Ìgbòho máa ń ṣe tẹ́lẹ̀ náà ni wípé kó execute àwọn èèyàn. Kí ló tó defamation of character yìí?
He's not a structural player. So gbogbo ìtọ́ka ń kà sí òyìn láti yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀ ọ̀nà pé káwọn ọlọ́pàá má ti sọ́ọ̀bù ẹ̀ o, pé kọ́ lè despise it.
Wọ́n ní gbogbo rally tí olóyè Májàsọ́lá ń ṣe, Tinubu ló ń bá wọn clear ọ̀nà, ló ń bá wọn clear gbogbo state wípé lọ ṣe rally ń bí báyìí, tó yẹ pé rally Èkó ló dá wàhálà álẹ̀ tí wọ́n fi wá kẹ́ni ẹlẹ́ni mọ́lé. Gani ò sì bẹ̀rù Ọlọ́run, kò bẹ̀rù dájọ́.
Kílẹ̀ ọ̀nà fún ni kó tó débẹ̀ wá di pé àwọn CP wá di fún ọlọ́gbẹ́ líbí mi lóru ọkọ̀ pé gọ́vnọ̀.
Ó rí nítorí Gani ò lè láǹfààní kó ṣe gbogbo iṣẹ́ yìí, kò wà fájà ìbí Májàsọ́lá ṣe wà fájà ẹ̀. Ìlara yẹn ló wá ṣe pé Tinubu ló lò ó wípé kó láǹfààní kó máa ṣe Yorùbá Nation. Ṣé ìtorí owó lolóyè Májàsọ́lá ò ṣe jẹ gbogbo adúrúyà yìí? Gani, your head has turned upside down.
Ààrẹ ẹ kí lẹ fi ìgbà
Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask. Mi ò parọ́.
If you are a spiritualist, go and ask.
Is it spiritual? Do you consult Ifa that told you all this? What oracle have you consulted that revealed all these secrets to you? You see, Gani is a daft.
Ṣe tó ń fún Saddam wọ́n yẹ kó tó di pé nígbà bíi 2 weeks ago. Nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀ tó náà ti róòlù àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Wọ́n ní wọ́n promise olóyè pé tó bá ṣiṣẹ́ yẹn.
Chief of staff yẹn.
Ó ní nǹkan tí Tinubu promise ẹ̀ ṣé tó bá ti dọ́dọ̀ sí ọ̀tá yẹn.
Bẹ́ẹ̀ni.
Tinubu á wá pè sínú special number.
Wọ́n ní tí wọ́n bá ti dé ọ̀dọ̀ chief of staff yẹn, Tinubu á wá pè sórí special number.
Á kọ́ bá wọn sọ̀rọ̀. Nìyẹn òní Tinubu ò ní jẹ́ kọ́ ní access tó.
Tinubu ò ń jẹ́ kí wọ́n ní access sí òun.
Ó máa rányàn sí wọn.
Ó máa ráyàn sí wọn ni.
Àmọ́ bẹ́ẹ̀ kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ kó tiẹ̀ mọ owó mẹsẹ̀ rárá àtọ̀ tí kò kàn tẹ̀ ní
50 million ní 50 million ní Tinubu ní kí chief of staff ẹ̀ ìyẹn tí yọ 5 million mẹ́.
Wọ́n ní 50 million náà ní kí chief of staff gbé fún olóyè Mọ́jàsọ́lá. Chief of staff bá yọ 5 million ń bẹ̀.
Sunday ń lọ, wọ́n bá tẹ̀sí Tinubu pé ó ṣe o. Àwọn ní àwọn ti gba 45 billion yẹn o.
Wọ́n nígbà tí wọ́n gbówó fún olóyè Mọ́jàsọ́lá, ó wá text Tinubu wípé àwọn ti gba 45 million yẹn o. Ìwọ ló sọ wípé wọ́n ní nọ́mbà Tinubu lọ́wọ́, pé nọ́mbà chief of staff ni wọ́n ní. Níbo ni wọ́n ti wá ní nọ́mbà tí wọ́n text Tinubu sí? Ìwọ náà ló ń sọ̀rọ̀, ìwọ náà ló ń múra rẹ̀. We are not that.
Pé chief of staff pé ṣé 50 million mo ní kó fọ why five, why sí 45, báwo ló ń jẹ́ bọ́ mo lọ 5 million sí. Mo pe àwọn ògbóró pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé òye báyìí mo fún yín.
Wọ́n ní chief of staff wá pè Ìgbòho pé ta ló ní ká ẹ pe ọ̀gá, iye báyìí mo ní ká ẹ fún yín. Ṣé Ìgbòho gba owó yẹn, yóò wá fi ìyà jẹra ẹ̀ lórí Yorùbá Nation tó yẹ? Gani yóò báwo àǹkàrí kíní yẹn jìnnà.
Ẹ̀yin tí ń lọ láàrin wọn báyìí. Ẹ lè mọ̀ pé mo ní akọ 50 náà ẹ kọ́ fún 45 náà fún. Òun wá tẹ̀sí Tinubu pé ẹ ṣé o, wọ́n ti fáwọn ní bí ọ.
Àkọ́kọ́, you are implicating the presidency. Please, I want the authority to intervene in this matter to let the truth be prevailed and whosoever to be brought to justice. For you to say someone is being hired as an assassin to execute someone, Gani, why are you doing this? Orí bá a bá ti wáyé parí láàárín ọ̀yẹ̀yẹ̀ kò ní yẹ kádàrá. Ìgbòho ti yan kádàrá rẹ̀ látòdì ọ̀run. Má bínú orí gbéjẹ́ fórí orí ní dání ẹnìkan kì í dá orí. Ọkọ̀ ohun tó jẹ Ìgbòho náà kan tí ó jẹ ohun tí wọn náà kọ. DSS, your attention is needed.
Ọ̀sà àti 50 mo ní kó fún ọ, why 45? Tá a sọ̀rọ̀ wọ́n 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 ìyẹn bá pe àwọn ògbó padà pé why tó ṣe wá ń pè ọ̀gá ní 45 mo fẹ́ wá ń sọ.
Ìyẹn náà tún máa dá wàhálà láàrin wọn báyìí.
Ẹ bóyá rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni nǹkan tó yé gbogbo wọn nìyẹn.
Exactly. So ẹ má gba ọ̀wọ́ yẹn gbọ́ o.
Ẹ má gba bọ̀bọ̀ yẹn gbọ́ o, Ìgbòho ni wọ́n ń sọ yẹn o.
Sọ pátápátá pé kí Tinubu wá ṣe president, wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Tẹ bá gbọ́.
Wọ́n ní wọ́n kàwáàsì fún Tinubu lọ́wọ́lọ́wọ́ lẹ́ni tí ń jìyà Yorùbá Nation lọ́wọ́ gbogbo ìgbà yẹn. Ẹ wo èèyàn.
Ọkọ Dára ṣò tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún tó máa
Ah, Yèyé Dára, wọ́n ní ìwọ ni girlfriend ní olúwa mi Mọ́jàsọ́lá. Dálérú dálérú ààrẹ Gani. Dára mọ̀ lọ́kọ̀, olóyè Mọ́jàsọ́lá níyàwó, ìyàwó méjì ọ̀gbàrọ̀gbà, ìkan dúdú, ìkan pupa. Rọ́pò tó yọ̀ sí ń bẹ́ẹ̀ o mọ̀mọ́ dálérú Gani Ádámù. Ah, I will tell you, people will learn in the hard way. Tẹ́lẹ̀ ẹ̀gọ́ ẹ bá ti gbé jẹ́ forí kẹ́ ẹ gbà kámú. I will teach you a lesson.
I will let you know why they call me Mr. Wisdom. I will tell you how non-entity you are. Àìsè bẹ̀rẹ̀ ni o, ẹ má jáwọ́. Táwọn pé mo ti sọ fún yín pé tẹ́ ẹ bá jáwọ́, kò ní dáa fún yín. Just started.
Yẹn náà sọ pé Tinubu máa gbé ìwà láìpẹ́ yìí, ó máa di president. Tinubu lọ́dẹ̀ issue communique lánàá pé àwọn ò fẹ́ gbọ́ kankan lórí self determination, àwọn in support the restructuring. Bẹ́ẹ̀ yàrá lóyìnbó ṣe gbọ́kànlé, ẹgbẹ́ bá fẹ́ gbọ́kànlé yàn, ẹ̀kọ́ wo ìpìlẹ̀ṣẹ̀, ìpìlẹ̀ṣẹ̀ lágbára.
Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ gbẹ́kànlé èèyàn, ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Olóyè Sunday Igboho ní Gani láǹfààní láti ta sí, nítorí oyè yẹn a gbọ́dọ̀ máa fi ààrẹ sí káwọn èèyàn mọ̀ ní lógún ojó ẹ̀yin là ń bá wí dára. Ẹ̀yin wọ́n ní kẹ́ wá ṣe tọ́jú àìfún olóyè o.
Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora lọ́wọ́ any group kan pé ṣé wọ́n fún mi lówó rí. Ẹ ò bí táyà ṣe gbọ́, èmi ni màá ti dáwó tèmi. Ọkọ̀ ìsọwà ní diaspora ṣe pé èmi wà lára tó dálẹ̀, màá ti dáwó tèmi. Tó ẹ má gbọ́kànlé ọ̀rọ̀ bọ́ yẹn o, ọ̀nà tọ́lọ́ máa gbà yọ sí wálẹ̀ o.
Àmì Ọlọ́run.
Ẹ má gbọ́kànlé o.
Ẹ̀gbọ́n, wọ́n ní ẹ má gbọ́kànlé bọ̀bọ́ yẹn, ọ̀nà tọ́lọ́run máa gbà yọ sí ó ti wà ńlẹ̀ o. Nítorí mò ń sọ̀rọ̀ kan láṣà ìjẹta tí mo ní Gani, ohun tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ogun tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ohun tẹ́ ẹ bá ti lè parí, ẹ mọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Mo ṣàlọ̀ àlọ́ ò àlọ́ ò ràn yín. Mo rí àwọn kan àti tírín àtọ̀rọ̀bọ̀ àtàwọn tí ò ní làákàyè ẹ̀ ń bọ́ta. Gbogbo èèyàn mọ̀ mí pé kí n tó láǹfààní kí n yíjú padà sí ìyàn. Ń ti bọ́ sọ̀rọ̀ bàbá, wọ́n ti bọ́ sọ̀rọ̀ ní kọ̀kọ̀. Ẹ voice note yẹn sì pọ̀ ó sì pọ̀. Ẹ àmọ́ olóògbọ́, you will learn in the hard way. Lákòókò yìí, gbogbo ayé ló rántí wípé àwọn tó tẹ̀lé MC tá a lè pè láṣíwájú blogger, kò sí èébú tí wọ́n bú Ìgbòho tán. Ààrẹ ni tó sọ pé yóò kú sí ẹ̀yìn odi ni, ààrẹ ni tó sọ pé ìyá rẹ̀ ó fojú sunkún ẹ̀ ni. Àwọn aṣíwájú blogger wọ́n pe Sunday Igboho ní Sunday Kútọ́nù. Òun ló jẹ́ kí mẹ́wọ̀n lákànnàmọ́sẹ́nu wọ́nran wọ̀nrán gbà yẹn náà, àtàwọn míì bẹ́ẹ̀ tó ní kálukú ń ṣe wọ́nran wọ̀nran. Ṣé Tinubu ní ọ̀rọ̀ wọn ṣẹ́ ni wọ́n mọ̀ fọ pọ̀rípọ̀rí ìyáláyà rẹ̀? Ẹ o, mò ń bọ̀, ẹja tún gbèsè.
Ẹ ṣáàjọ tí wọ́n lọ, èmi á pé bàbá lọ́la, màá pé bàbá lọ́la. Ẹ jọ, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú ọ̀rọ̀
Ẹ má gbọ́kànlé rárá, torí iṣẹ́ tó fẹ́ ṣe, owó yẹn, wọ́n ń gba owó yẹn pọ̀ kó gbà kíní yẹn rú. Owó ni o, owó ni o, bó ṣe ń gbà káàkiri nígbà tó ṣe politics nìyẹn.
Olóyè náà dispute pé òun ṣe politician. Ọ ní bó ṣe ń gbà kiri nígbà tó ń ṣe politics nìyẹn.
Èmi tó tí ojú ti sọ ọwọ́ yẹn tó jẹ́ fún gbogbo ẹ̀yin wo ojú gbà yẹn. Ó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì, tó ti gbowó Tinubu, tó ti kọ́ àwọn pé káwọn sọ pé IG fẹ́ pé àwọn pé jẹ́ IG fẹ́ wá arrest àwọn tó ní tó parọ́ fún àwọn PDP.
Ẹ má bínú o.
Ní Sunday báyìí ní.
Ẹ ṣáàjọ tí wọ́n lọ, èmi á pé bàbá lọ́la, màá pé bàbá lọ́la. Ẹ jọ, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú ọ̀rọ̀
Ẹ má gbọ́kànlé rárá, torí iṣẹ́ tó fẹ́ ṣe, owó yẹn, wọ́n ń gba owó yẹn pọ̀ kó gbà kíní yẹn rú. Owó ni o, owó ni o, bó ṣe ń gbà káàkiri nígbà tó ṣe politics nìyẹn.
Wọ́n ní bó ṣe ń gbà káàkiri nígbà tó ṣe Wọ́n ní bó ṣe ń gbà káàkiri nígbà tó ń ṣe politics nìyẹn.
Sọ ọwọ́ yẹn tó jẹ́ Fún gbogbo ẹ̀yin wo ojú gbà yẹn. Bó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì, tó ti gbowó Tinubu, tó ti kọ́ àwọn pé káwọn sọ pé IG fẹ́ pé àwọn pé jẹ́ IG fẹ́ wá arrest àwọn tó ní tó parọ́ fún àwọn PDP eléte ní Sunday.
Ó ní eléte ní Sunday. Àwọn tí wọ́n bèrè kínní yìí, Ó rí voice note yìí as at 2021 around November, December.
Ní.
Ọlọ́run alágbogbo à ń bẹ̀ lágbára lọ́hùn. Ẹ bá mi send kínní yẹn.
Àbí o, social media ló pọ̀ bí ń tàn yín jẹ, social media.
Social media ní Sunday kan fi ń tàn yín jẹ. Gani ló sọ bẹ́ẹ̀. Ta ní lọ party tí ń náwó ń bẹ̀? Ta ní lọ party tí ń náwó ń bẹ̀? Ta ní ṣe fẹ́fẹ́rìtì pẹ̀lú white kiri lórí social media? Jàǹbá tà fún jàǹbára elételètè yé Ádámù. Mò ń bọ̀, mi ò tí ì dé.
Fún sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó kàn ń sọ̀rọ̀ tó social media. Ó dẹ̀ ti fáwọn míì nílẹ̀ pé màá fún nílẹ̀, màá dẹ̀ kọ́lé fún.
Ó rí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media tí olóyè Mọ́jàsọ́lá fún nílẹ̀ tó lóun ó kọ́lé fún yín, ẹ bọ́ ta o, ẹ béèrè ẹ̀tọ́ yín lọ́wọ́ Gani o. Mi ò mẹ́ni tí olóyè Mọ́jàsọ́lá fẹ́ fún nílẹ̀ tó fẹ́ kọ́lé fún.
Nítorí àwọn yẹn tó ń larí mọ́. Ọ̀dẹ̀ wọ̀n pé mo ṣòro bú ẹni tó bá bú mi, ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀ máa ń ìgbẹ̀yìn ẹ̀ máa ń korò ní.
Bọ̀dá Gani làwọn ṣòro ó bú o.
Ó ṣe níyẹn o. Ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn tẹ́ bá fẹ́fẹ́ Yorùbá. Mi ò ní kẹ́ support mi o, group tẹ́ bá wọ̀ kó wà.
Mi ò ní kẹ́ ẹ support mi. Tẹ́ ẹ bá ń fẹ́ràn Yorùbá, ẹ mọ́ support Ìgbòho.
Wà á ṣe ní ẹ lọ wá group yìí support, ẹ má fọkàn sí Sunday o.
Ẹ lọ wá group mi support, ẹ mọ́ support Sunday o.
Tó dẹ̀ shock mi jù lálẹ́ àná.
Bẹ́ẹ̀ni.
Fídíò tàbí bàbá Akíntóyè tó tún tọ́ bá ní kó ń ṣù sí president, Tinubu lòun á fẹ́ kó jẹ president Nàìjíríà.
Tẹ́ ẹ bá rántí interview tí bàbá Bánjí Akíntóyè ṣe pé nígbà yẹn tí wọ́n ṣe lábẹ́ igi kan báyìí, tí wọ́n ní Tinubu mọ̀wùlẹ̀ ṣe president, wá ṣe president Yorùbá Nation. Tọ́ bá ní káwọn mẹ́nìkan tó lè ṣe president Yorùbá Nation, Tinubu làwọn ò mú. Òun ni Gani rìfà sí yìí.
Nínú interview táwọn ará àwọn kọ́kọ́ gbé wọ́n bá ti fi ní ẹ̀
Bẹ́ẹ̀ni. Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ẹ báyìí wọ́n bá láti fún èèyàn mẹ́wàá pé ayé bàbá yìí tẹ́mi ẹ̀ bàbá tí mo gbẹ̀rí ẹ̀jẹ̀ lórí wọ́n pé ó lè kú torí self determination.
Mo gbọ́ fídíò yẹn.
Ẹ̀dẹ̀ mọ̀ pé bàbá yẹn àti Sunday ti jọ ṣiṣẹ́ papọ̀.
Wọ́n ní bàbá yẹn àti Sunday tíjọ́ ń ṣiṣẹ́ papọ̀.
Ó ní ọ̀nà tí Tinubu á máa fi sẹ́tò òun, ó ní ọ̀nà tó máa fi sẹ́tò Sunday.
Ó ní ọ̀nà tí Tinubu fi settle bàbá Bánjí Akíntóyè, ó ní ọ̀nà tí Tinubu fi settle olóyè Sunday Igboho.
Ẹ ṣiṣẹ́ fún mi. Wọ́n máa ń tọ̀ yàn ní 9 minutes báyìí, wọ́n kọ̀ yọ ṣẹ́ẹ̀tì lẹ́sẹ̀ yẹn ni.
Wọ́n ní wọ́n máa ń tẹ̀yàn ní tó bá dídá minute, wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yẹn ní. Gani ló sọ bẹ́ẹ̀.
Tọ̀ yàn ní. Ó yẹ tán, wọ́n lè wá, wọ́n lè travel kúrò Nàìjíríà. Wọ́n bá ti dàrú tán. And ìkan tó ń jẹ́ irọ́, irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní nǹkan tó ń jẹ́ irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ aṣíwájú blogger, where are you? Wọ́n ní irọ́ ni ààrẹ yín, ààrẹ wa ló ń pa fún wa. Gani ló sọ bẹ́ẹ̀ o, Ádámù.
Ó lè pa, ó bá parọ́ mọ́yàn, irọ́ yẹn á dẹ̀ lẹ̀ mọ́yàn báyìí. Ṣe.
Wọ́n ní tí Gani ẹ̀ tí ààrẹ Tinubu bá parọ́ mọ́ èèyàn, irọ́ yóò sì lẹ̀ mọ́ èèyàn pẹ́kípẹ́kí.
Pẹ́tipẹ́ti ní tí ò ní ẹni kúrò. Bẹ́ẹ̀ni.
So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa.
Onírọ́ yẹn gan ni Tinubu ń kọ́ olóyè Mọ́jàsọ́lá àti bàbá Bánjí Akíntóyè kí wọ́n máa pa ládùúrú yà. Irú owó wo ni Ìgbòho fẹ́ gbà? Èmi tí mi ò tí ì jámọ́ kankan yìí, wọn lè ní kàtì mímọ́ jámásẹ̀ ní Kútọ́nù kí n nítorí owó kan kí n dúró láàrin ọdún 2, kò ríyàwó, kò rọ́mọ. Ah, ó sì bẹ̀rù Ọlọ́run.
Ọjọ́ Saturday, níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí ti àwọn èèyàn social media. Ó ti gbé ààrẹ ti gbowó lọ́wọ́ Àtìkù ni o. Mi ò tó ní fẹ́ support self determination ni o. Ọkọ tẹ̀ lọ táwọn ló gbé. Ṣáàtìkù kù gan yóò tí rojú aráyè wọnú PDP? Àtìkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai. Mo ti fojú rí Àtìkù gbègbè ilé ayé mi.
Tí wọ́n ti ráyè tuntun.
Kí ló fẹ́ fà Àtìkù kan?
Mo ní sọ́tẹ̀ ráyè títí wọn lọ́wọ́ tó wà yìí.
Táwọn PDP bá dẹ̀ fẹ́ múyàn ní 2022, ṣọ́ ronú Àtìkù wọn láti mú.
Ṣé ń gbọ́?
Ẹ̀kọ́ lánàá ẹ̀kọ́ pa irọ́.
Òun ni mo fi sọ wípé voice note 2021 ni. Síbẹ̀síbẹ̀, olóyè Mọ́jàsọ́lá sì lọ sí ilé ìwọ bàbá yìí kò rò ó.
Million nípa election gbọ́dọ̀ fún yàn 100 million. Sọ pé election tó ìkú 2 years fún wọn tí mọ̀bí tí Nàìjíríà lọ.
Bẹ́ẹ̀ ni, àti mọ̀bí tó ń lọ, Ọlọ́run ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ wá Sunday tó dẹ̀ ní kọ́ lọ́ máa parọ́ yẹn.
Wọ́n ní Sunday ló ní kọ́ ọmọ lọ parọ́ yẹn. Sọ mọ̀ wípé ó ti ní Mọ́jàsọ́lá sínú tipẹ́. Ogun onílẹ̀ ń wò orí wọ́n ní amúkùn ẹrù ẹ̀ wọ́, ọlọ́kẹ̀lẹ̀ ń wọ̀ ẹ̀ wò sàlẹ̀. Tọ́lọ́run bá ti fọ̀tẹ́ ẹni hàn ni kò lè pani mọ́. Ọ̀tá ni Gani jẹ́ fún olóyè Sunday Igboho.
Máa ń sọ pé ọ̀gá wa ní ààrẹ o, kíní kan irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ o.
Wọ́n ní tí olóyè bá sọ wípé ẹ ọ̀gá wa ní ààrẹ o, wọ́n ní irọ́ ní pa, ọ̀tọ̀ nìkan tí ń sọ lábẹ́lẹ̀.
A sọ̀rọ̀ níta bí ìgbà pé òun gbà fún mi, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ tó ráwa náà láwọn tó ti close mọ́.
Wọ́n ní torí àwọn náà ní àwọn tó tún close mọ́ olóyè Sunday Igboho. A jẹ́ pé ẹ̀yin lẹ́yìn àwọn èèyàn tí láti ṣọ́ ló fi jẹ́ pé níjọ́ táwọn DSS wá, wọ́n láǹfààní láti máa tọ́ka sínú ilé. Wọ́n ń dárúkọ orí Gani ìwọ́nu Ọlọ́run nu.
Is ní Ọ̀yọ́ State is most dangerous person ní Ọ̀yọ́ ní ilé sọ Èkó. Ẹ má ti bẹ́ẹ̀ lé lórí o, ẹ má di ọkọ̀ yín sí rárá rárá.
Ó sọ Ó sọ statement kan bẹ̀rẹ̀ pé bọ̀bọ́ yẹn is a very dangerous person.
Ọwọ́ Tinubu.
Nígbà tẹ́ ẹ wá mọ̀ pé ó dangerous, kí làwọn ọmọ rẹ̀ wá láwọn ọmọ lóṣòdì àwọn náà sí ẹ á jẹ́ pé ọ̀gá yín kan confirm pé Ìgbòho is a dangerous person. Mo fẹ́ sún bẹ̀rẹ̀ sẹ́yìn ni o.
Kúrò.
Bẹ́ẹ̀ ni.
So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa. Ọjọ́ Saturday, níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí ti àwọn ẹ̀ social media. Ó ti gbé ààrẹ ti gbowó lọ́wọ́ Àtìkù ni o. Mi ò tó fẹ́ support self determination ni o. Ọkọ tẹ̀ lọ bá wọn lóògbé. Ṣé Àtìkù kù gan yóò tí rojú aráyè wọnú PDP? Àtìkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai. Ó ní mo ti fojú rí Àtìkù gbègbè ilé ayé mi.
Ṣé òun tẹ̀ ráyè títí wọn lọ́wọ́ tó wà yìí?
Kí ló fẹ́ pàtìkù gbà? Ṣé mo fẹ́ ẹ́?
Mo ní sọ́tẹ̀ ráyè títí wọn lọ́wọ́ tó wà yìí.
Táwọn PDP bá dẹ̀ fẹ́ múyàn ní 2022, ṣọ́ ronú Àtìkù wọn láti mú. Ẹ̀kọ́ lánàá ẹ̀kọ́ pa irọ́ yóò mú ọ̀dẹ́ Àtìkù àfihàn ní 100 million nípa election gbọ́dọ̀ fihàn ní 100 million. Ọgbẹ́ election tó ìkú 2 years fún wọn tí mọ̀bí tí Nàìjíríà lọ.
Bẹ́ẹ̀ ni, àti mọ̀bí tó ń lọ, Ọlọ́run ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ wá Sunday tó dẹ̀ ní kọ́ lọ́ máa parọ́ yẹn. Èyí tó máa ń sọ pé
Sorry o.
Ọ̀gá wa ní ààrẹ o, kíní kan irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ o. A sọ̀rọ̀ níta bí ìgbà pé òun gbà fún mi, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́ tó ráwa náà láwọn tó ti close mọ́. Is ní Ọ̀yọ́ State is most dangerous person ní Ọ̀yọ́ ní ilé sọ Èkó.
Ní Ọ̀yọ́ State, Sunday Igboho is the most dangerous person. Ẹni pé bẹ́ẹ̀ dénú ọgbà rẹ̀, oníkálukú ọmọ jẹ wọ́n mọ̀ mú òun nu o. Nígbà tó o bá ní Sunday Igboho ló dangerous gbogbo Ọ̀yọ́ State, auxiliary wa ń kọ́. Nígbà tí ẹ mọ̀ pé dangerous, kí làwọn ọmọ rẹ̀ ń ṣẹnu wáta wàta wípé àwọn mú wọn wá ń sunkún hìn òun wá ṣe ti rí pé fúnra ọ̀gá yìí kan mọ̀ pé Sunday Igboho kò ẹ kò ṣeé pì láàyè, ẹ kò ṣeé pì láàyè.
Ọ̀gá yìí dábọ̀ pé ara apátákó ìrí ni kò ṣe kò fìrì. Ata ni tí ò ṣe tì bójú. Abẹ́rẹ́ ni kò ṣe fi gún yàn. Tẹ́lẹ̀ yẹn ọmọ ń ṣe wọ́nranwọ̀nran, ọ̀gá yìí kan mọ̀ wípé rárá kò ó rárá kò ṣe mú. The most dangerous person. He knows. He knows Sunday is a warrior himself. Gani knows.
Bẹ́ẹ̀ lórí o, ẹ má di ọkọ̀ yín sí rárá rárá rárá. Ó ti di agent ọwọ́ Tinubu, Tinubu ti rà á.
Wọ́n ní olóyè Ìgbòho ti di agent, Tinubu ti rà á. Lákòókò tí wọ́n fẹ́ dìbò, kó tó di pé omíyalé àtàwọn kan lọ di káàmpù, wọ́n pè mí fáwọn tó bá ti ń tẹ̀lé mi bọ̀ tipẹ́ pé ká lọ ṣe báyìí, ẹ ká lè lọ sọ pé kí wọ́n fi olóyè Mọ́jàsọ́lá lẹ̀. Olóyè mo sì pé ẹni tí mo ní oníṣẹ́ náà wọ́n tẹ̀lé wọn ta ni lọ bá wọn dìgbà. Mi ò support anybody. Gbogbo ìgbà yẹn àwọn tí wọ́n súnmọ́ ààrẹ mi ò lónìí wọ́n pè mí wípé Mr Wisdom, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa sọ fọlọ́yè Sunday Igboho wípé kọ́ tiẹ̀ ṣe voice note pé ọmọ Yorùbá ẹ dìbò fún Tinubu. Mo ní kò ní gbọ́. Wọ́n wá pòwe kan pé ọmọ ẹni ò ní ṣẹ̀dí bẹ̀bẹ̀rẹ̀ ká ṣe lẹ̀kẹ̀ sọ́mọ ẹlòmíì. Òun ni Gani sọ pé wọ́n ti rà á o. Tinubu ni olóyè Mọ́jàsọ́lá ṣiṣẹ́ fún. Yóò mọ̀ ṣiṣẹ́ fún Tinubu, wọ́n lọ dé mọ́ Jámásẹ̀. Yóò mọ̀ ṣiṣẹ́ fún Tinubu ni wọ́n mú yàwó ẹ̀. Ah, Gani.
Tó bá rí mi surprise tó máa fún nílé kan ní Lẹ́kí àti.
Wọ́n ní Tinubu ní tí olóyè Mọ́jàsọ́lá bá ròhùn suppress wípé Tinubu ló wọ́n fún Májà ní ilé ní Lẹ́kí. Orí ilé wa ń Lẹ́kí, ẹ bá wa gbé o.
200 million owó yẹn ti wà lẹ́nu.
Wọ́n láwọn fún wọn ní Lẹ́kí, àwọn sì fún olóyè ní 200 million, owó yẹn ti wà ńlẹ̀. Máa wo irọ́. Gani, tó bá ń gbàwẹ̀, mọ́ gbàwẹ̀ o, mọ́ gbàwẹ̀, máa jẹun. Irọ́ ti pọ̀ jù, irọ́ lẹ́ni ń ṣayé.
Máa bá àkẹ́ pẹ̀lú spiritual tí bá sọ̀rọ̀ ẹ síta òun wá rò pé báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan, gbogbo conversation kò sí ètò yẹn ní gbogbo ọdún ọ̀sẹ̀.
Ọlọ́run kó wá ṣàánú fún wa báyìí. Tálá fẹ́ gbọ́kànlé báyìí o, torí Ọlọ́run ààrẹ. Tálá fẹ́ gbọ́kànlé báyìí?
Ẹ Ọlọ́run ẹ̀yẹ máa wò náà sẹ́ni bí tí ẹ̀dá bá fi ọkàn sí kọ́ lọ́lọ́run máa ń gbà yọ.
Bẹ́ẹ̀ ni o, ah, kábíyèsí ọba tó ti mọ sọ̀rọ̀ máa lẹ́bi sí, ó dẹ̀ mọ tó máa gbà yọ. Tó máa gbà yọ, ó dẹ̀ mọ bó ṣe máa mú, ó mọ bó ṣe máa mójú ojú ọ̀nà tẹ̀, ó mọ bó ṣe máa mójú ẹ̀
Èyí tí mo mọ̀ tí mo entertainer ní entertainer ló kọ́ entertain yín pé ebi nìkan.
Èmi tí mo pè lẹ́ta tẹ́lẹ̀ ọkàn ẹ̀ta tẹ́lẹ̀ iṣẹ́ mọ̀ pé ọ̀tá yìí ti wà tipẹ́. Òun nígbà tó pe olóyè Májàsọ́lá ní entertainer. Tẹ́ ẹ bá rántí àsìkò yẹn ní voice note yìí. A sì ṣe bíi pé inú ilé ẹni láti ń jẹ̀kútẹ́ onídodo, ẹ jẹ́ kó ní kálukú gbé mọ́ra. Àmọ́ àsìkò ti tó, gbogbo ibi tẹ́ ẹ ṣẹ̀ sí, gbogbo àwọn àṣírí míì náà sì ń bẹ o. Àdàmú àjọ̀nà tán bí owó.
Gbogbo láti tó ṣe gbogbo àwọn tó wọ́n fún wọn lówó, wọ́n fún wọn lówó wá síbẹ̀ ni. Bí
Ó rí wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá sí rally, wọ́n ní wọ́n fún yín lówó kẹ́ ẹ wá síbẹ̀ ni. Rally Ọ̀yọ́, wọ́n ní gbogbo àwọn tó wá sí rally wọ́n fún yín lówó ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá sí rally lÓṣogbo, wọ́n ní wọ́n fún yín lówó ni. Gbogbo àwọn tí wọ́n wá sí rally lẹ́kìtì, wọ́n fún yín lówó ni. Lóńdó, ní Ògùn, wọ́n ní owó lẹ́gbà. Ẹni tó bá fún lówó nù yín tí ọ̀bá wá sọ kò ní ṣoríire. Gani ò sì bẹ̀rù Ọlọ́run.
100 120 ṣé wọ́n fẹ́ liberate.
100 million 120 ni wọ́n fi mobilize. 100 million 120 ni wọ́n fi mobilize fún rally kọ̀ọ̀kan látẹnu Gani ni o.
Yorùbá Republic ni ilẹ̀ ṣáàtà wọn from one state to the another. Àwọn bẹ́ẹ̀ sọ ni gbogbo bá ti nígbà tí Yorùbá tó bá fi sọ̀rọ̀, ẹni tó máa construct story yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́, òun kọ́ ló construct yẹn.
Wọ́n lẹ́ni tó máa construct ọ̀rọ̀ tí olóyè máa sọ ti wà lẹ́gbẹ̀ẹ́.
Media. Fún ẹ̀kọ́ Nàìjíríà máa pín kó wá lọ fi gba ticket lọ́wọ́ Buhari ni. Ó fẹ́ fi gba ticket pé kí Sunday máa dàrú kó lè fi gba ticket lọ́wọ́ Buhari.
Wọ́n ní kí Sunday máa dàrú kóun lè fi ráyè gba ticket lọ́wọ́ Buhari, tó yẹ pé ticket Tinubu ó bọ́ sórí tán, díẹ̀ ló kù. Fáwọn tó bá mọ̀, Senate president ńgbà yẹn ni wọ́n fẹ́ fi ṣe Ahmad Lawan ni wọ́n fẹ́ fi ṣe candidate ńgbà yẹn. Ọ̀ṣínbàjò náà jáde ńgbà yẹn. Ó sì bẹ̀rù Ọlọ́run, Gani.
Ìlú ìgbòrí ilẹ̀ Yorùbá bọ̀ ó tẹ̀ fẹ́ bọ̀.
Wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tẹ̀ fẹ́ gbọ́ kan gbọ́.
So òun ló lo Sunday o. Ọlọ́run bá ṣẹ̀rí, tó bá parọ́, ó fi Ọlọ́run bá ṣẹ̀rí. Fún òun sọ pé
Ó láwọn fọlọ́run máa ṣẹ̀rí pé Tinubu ló ń lo Sunday o. Ṣé Sunday náà wá jẹ́ olòṣì débi pé yóò wá jẹrú yà yẹn nítorí Tinubu? Títí dìsìn Sunday ọ̀hún, òun àti Tinubu wọn ì tí ì fojú kanra wọn. Iṣẹ́ ìṣe wọn àmúṣe ayé, ìyàwó ṣe wọn àmúṣàwàdà. Onílé ọlọ́nà wá dẹni tó yẹ pé kò lè sunú ilé tó ń gbé. Gani, irọ́ ò lérè, àfàbámọ̀ àbámọ̀ ló ti ń kó, torí mo mọ̀ pé ètò yìí wọ́n pin lọ́dọ̀ rẹ̀.
Òun ló lò ó.
Máa ṣiṣẹ́
Ẹ má fọkàn sí rárá rárá rẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà ìyẹn gbàgbé sọ́n.
Wọ́n ní bàbá Akíntóyè, wọ́n sì lè pe bàbá yẹn tù ọ́ dà, àmọ́ Sunday kan gbàgbé ń pa ẹ̀.
Sunday. Owó ni bàbá yẹn wá o.
Owó ni bàbá yẹn wá o.
Owó àti political power.
Owó àti political power.
Owó lọ́wọ́ ilé kó gbowó lọ́wọ́ ilé. Sẹ́ni tí ò lè àtúbárówó.
Ẹgbọ́n ọ̀rọ̀, ó ní kò sẹ́ni tí Sunday ò lè pa tó bá rówó. Ẹ jẹ́ ń dábẹ̀ yẹn padà sẹ́yìn díẹ̀.
Ó wà lára owó.
Mo ní gbogbo náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ. Kí lèèyàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn?
Tó ẹ Wọ́n bẹ Olóòótọ́ ni ẹrẹ́ tí máa ìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn.
Kò sí. Ok.
Ẹ gbàgbé o.
No problem. Àwọn máa ṣe lórí ẹ̀.
Ẹ gbàgbé o. 2:45 lánàá ló tó kó lẹ́kọ̀ọ́ káàṣì wọn kó yẹn bọ̀.
Wọ́n ní wọ́n kó kan fún olóyè ní cash.
Wọ́n ní kí ẹ́
Àmọ́ ní àlá lánàá ló sì gba owó yà rí.
Òru àná ní 2:45 ní òru. Ó kò ní Ìbàdàn ní after 12, ó dé kó.
Orí wọ́n lólóyè Mọ́jàsọ́lá kúrò nìbàdàn ní after 12. Kí lẹ̀ ń sọ aláyé aláyé sí Àdàmú? Kí ni Májàsọ́lá rà nígbà rẹ̀ gan-an? Orí Májàsọ́lá ó ti yanrí tiẹ̀, ṣe tiẹ̀ lọ́tọ̀, kó ṣe tiẹ̀ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ṣe mí tiẹ̀ tán, ó dẹ̀ gbowó yẹn fún, ó dẹ̀ bá true fóònù tí ọ̀sán àbúlò òbí bá Tinubu sọ̀rọ̀.
Ó ga ọ́.
Tinubu ò sí mẹ́ o. Hòtẹ́ẹ̀lì tí wọ́n sá yẹn ní Kẹjà dẹ̀ náà ti ṣe mí tiẹ̀ bẹ́ẹ̀ náà ti máa ń ṣe ó ní olóòtẹ́ẹ̀lì kan ní Kẹjà mẹ́. Yóò Àyìndé.
Chief of
Òun náà ní Tinubu máa rántí àwọn 10 million boys tó náà fẹ́ pa mí yẹn, òun ní Tinubu máa rántí wọn. Tinubu ti wá ní káwọn yẹn lọ so papọ̀ mọ́ ká ẹ nǹkan jọ papọ̀ láti face wọn.
Náà bá.
Báwo pé hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Irọ́ oríṣiríṣi. Àlùmọ̀rúfù tí nǹkan máa pè sórí kí ní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé, ààrẹ ti gbowó, kò rí wọn release. Wọ́n kàn sọ̀rọ̀ wọ́n so childish.
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ó lórí ọmọ.
Ààrẹ Alimọ̀rúfù, Wọ́n ní you are so childish, àgbàlagbà, kí lọ́jọ́ orí rẹ̀ Gani? Àrí Àlìmọ̀rúfù, bí mo ṣe wo bàbá yẹn, ó jù ọ lọ. Ìgbéraga ní síwájú ìparun, ìgbéraga ní ìgbéra sẹ́lẹ̀. Mo tó mo tó ẹ̀dá lamọ̀ tí síwájú ìparun wọn. Ìparun ló dé yìí. Àwọn orí kan wà téèyàn ò lè bá dupò. Tó o bá bá wọn forí gbárí, orí rẹ̀ ó tù ní. Wá wò ó fúnra rẹ̀, ẹ̀gà kọ́lé ẹ̀gà fẹnu ẹ̀ tú. Májàsọ́lá ló fẹ́ já wálẹ̀, fúnra rẹ̀ ló ń jára rẹ̀ wálẹ̀.
Tó wà tó lè ṣe àṣà ń gbowó lọ́wọ́ èèyàn fi ṣe struggle lọ́dọ̀ tiwa ni. Bí wọ́n bá ṣe meeting YOB.
Ẹ jọ̀ọ́, mo náà bá case wọn dé torí kíní yẹn, mo ti tún fọ́ọ̀sì sílẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo náà bá case yẹn dé, ṣe rántí pé mo pè é ẹ jọ̀ọ́.
Ṣé Case wọn gangan gangan?
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ Ọ̀yọ́ State government ló.
Àwọn OPC tí wọ́n mú gbà kan, olóyè Mọ́jàsọ́lá náà ló padà gbà wọ́n lẹ̀ o.
Àwọn court bẹ́ẹ̀ strike.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. When there is a case in court, kò sí agbára tó lè lò àfijọ́ tí judiciary bá máa improvisation. Ọ̀rọ̀ ìjọba ni tó wá sọ̀rọ̀ individual ni. Àìmọye murder case tẹ tí Sunday ní nígbà àwọn
Wọ́n ní àìmọye murder case tí Sunday ti ní. Ẹ wò bani lórúkọ jẹ́ yìí.
Tó wà tó òun yọ rẹ̀, àwọn ẹ̀mí wà lẹ́wọ̀n báyìí náà, àwọn tó lò. Wà lẹ́wọ̀n tẹ́ pé wọ́n ti dáwọ̀ gbére fún lórí case tó òun yọ rẹ̀. Political power láti fi yọ rẹ̀, political interest, àwọn ọmọ yẹn forí kó.
Wọ́n á pọ̀ bàbá Yorùbá.
Alùpùpù yẹn, Sunday ló ṣiṣẹ́ fún.
Àlìmọ̀rúfù, wọ́n ní Sunday lẹ́ ń ṣiṣẹ́ fún.
Dára ẹni ológo.
Dára tẹ́ni ọmọ ológo.
Tọ́lá ló ṣiṣẹ́ fún.
Àwọn gbogbo àwọn ẹni sọ́yìn náà wà. Náà wà. Àwọn ọmọ bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí aláti wá bá.
Conversation kò dé tó yẹ ní gbogbo ẹgbẹ́ òsè.
Mo fẹ́ kẹ́ gbọ́bì kan ó rí ká má gbára wa ní àkókò.
Gbọ́kànlé báyìí ojú Ọlọ́run ààrẹ aláfẹ́ wá gbọ́kànlé báyìí.
Gani, à ń mẹ́yẹ bọ̀ lápò ní àìtí ìdè. I tell you, you will learn in the hard way. I don't fight. Bẹ̀tọ̀ ọba rò pé ó ya wèrè, máa jẹ́ ọmọ bó o ṣe gọ̀ tó. Máa jẹ́ ọmọ wípé bó o ṣe gbọ́n tó náà ló gọ̀ tó. Kí ni Sunday ṣe fún ọ gan? À ń kí à ń sá ọlọ́ọ̀mẹ́ni òkú. Bá a ti wáyé parí láàárín. Ọ̀rọ̀ pọ̀ nu voice note tí mo play yẹn.
Ayẹyẹ pàṣípò.
Kò ní bẹ́ẹ̀ já bákan, gbogbo ẹni bá dánwò yẹn mọ̀ ẹ ti mẹni tí ń sọ̀rọ̀ ń bẹ̀.
Ìpẹ́jọ àfàyàfà.
Ẹ mọ̀ pé Gani Adam tí wọ́n fún lóyè lọ́yọ̀ọ́, bàbá wa ikú bàbá yèyé Lámídì, bàbá yìí ló fún Gani yìí lóyè. Èrú ló fi gbàbùkún. Ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ wípé ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ ìjàgbara Yorùbá, karahun ni wọ́n fi dẹgbẹ́ yìí nù mọ́ bàbá tó dẹ ẹgbẹ́ yìí lẹ̀ lọ́wọ́. Gbogbo ayé ló mọ̀ tí ò ṣókùnkùn. Lásìkò ìbò tí wọ́n dì kọjá yìí, fún gbogbo ẹni tí ó bá mọ̀, Labour Party ló ní kí wọ́n dìbò fún. Oríṣiríṣi nǹkan ní í ṣẹlẹ̀. Mr. Fẹ́mi Joseph, àá ó ti dánwọ́ pẹ̀lú mi, Ọlájẹ́ngbèsì gbèsè ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Evidence tó bá ní láti mọ ibi tí wọ́n ti gba 50 million, yóò láǹfààní, yóò sọ fún wa ní ẹjọ́. Ibi tó ti accuse wọn pé àìmọye ènìyàn tí olóyè Mọ́jàsọ́lá ti pa, á pàdé ní ẹjọ́. Ó wá ní gbogbo ẹ̀yin àgbààgbà, bọ́rọ̀ yìí bá tóra wọn tí ẹ mọ́ láǹfààní láti mọ bẹ̀bẹ̀ pé ìran Yorùbá ìbára wọn jà, nítorí ẹni bá fẹ́ pa ọ́, bọ́ ọ bá kọ́kọ́ là ní nǹkan lórí kò léèwọ̀. Kí ló dé ẹyin lóhùn bọ́ bá bọ́ sílẹ̀ kò ṣeé kó? Kí ló dé tó fẹ́ bà tọmọ ọlọ́mọ jẹ́? Kí ló dé tó fẹ́ bà ti bàbá oníbàbá jẹ́?
Kí ló dé tó fẹ́ bà tọkọlọ́kọ jẹ́? Gani ò sì ṣe jẹ́jẹ́.
Ìjáyé rẹ̀.
Owú gbóná ló sì sọ́dẹ̀rò ẹ̀yìn.
Kí tọ́mọ
Bàbá kọ́ ọmọ Yorùbá jọ ìwà wara, selfish interest, àtọ́jú kòkòrò, olè, wọ̀bílíkì, wọ̀bìà, ó sì fi jẹ́ kí gbogbo ayé ó rí ọ gẹ́gẹ́ bí olè.
Ẹni bá ní òkú.
Ó rí gbogbo ẹni bá lòun fẹ́ gbẹ́ kànga, òun fẹ́ gbẹ́ kòtò fọ́tàá.
Èèyàn tó
Ó mọ̀ bóyá wọ́n lọ padà jìn sínú ẹ̀.
gbàgede lé kúndò òun dàgbà.
You defame, you blackmail, you even call the president a hire killer that execute a lot of people.
Ò lè bá. Àwọn ẹlẹ́.
Gani, nítorí ohun tó fẹ́ jẹ kò sí, ó sì ń bọmọlúàbí rẹ̀ jẹ́.
Ìjọba tápẹ́tẹ́.
Ṣé táwọn ọmọ rẹ bá gbé eléyìí sínú rẹ, wọ́n dùn sí ọ gẹ́gẹ́ bíi bàbá?
Wọ́n lọ sọ̀yà.
Òun ni tẹ́ ẹ bá rẹ ni tọ́lọ́hun ò tètè dá lóhùn, tọ́lọ́hun bá dá lóhùn tó bá hùwà kan.
Nìkan sí
Ẹ lọ mọ̀ yí pé Ọlọ́run mọ ohun tí ń ṣe.
Ọmọ òkúta mẹ́ta.
Rìkísí pawọ́pọ̀ wọ́n dọ̀rẹ́, àbòsí ọmọ Adéyẹmọ náà fẹ́ ṣe wọ́n dọmọ ìyá pàpàǹdodo.
Ọ̀kan ni ó.
Gani, níbo ló fẹ́ parí ọ̀rọ̀ rẹ sí?
Ìgbòho ọba rẹ̀
I tell you, you will learn in the hard way.
Alápẹ̀tẹ̀ yìí.
I'm not a blogger. I'm not a fracker. I will let you know how intelligent I am.
Rẹ̀ alágbàdo òde àtàpẹ́tẹ́ inú omi. Ayé yìí ó máa dùn dùndùn làbọ̀ yìí o.
Májà sọ́lá ayé rẹ̀ ọmọ dùn dúdùn là ń balẹ̀ olóyin.
Òde àtàpẹ́tẹ́ inú omi. Ayé yìí ó máa dùn dùndùn làbọ̀ yìí o.
Adeyemo Sunday, popularly known as Sunday Igboho. Igboho is not a name but an ancient town located in Okeogun area of northern Oyo State. It is the headquarters of Orelope local government. The historical town shares its borders with Igbeti, Igboora and Shepeteri. History has it that Igboho once had its prestigious seat of old Oyo Empire. According to an article published by Nigerian Tribune on the 29th of May 2011 and written by Alao Moses, Igboho has had its share of success stories and challenges. It has weathered several traditions and political storms, and like a cat with nine lives, it has not only triumphed, it is progressing and expanding at a great speed. Four Alaafin of Oyo ruled, died, and were also buried in the town, which was then known for its great walls and indomitability by warmongers of past centuries that specialized in capturing slaves. It has impressively and naturally preserved the royal forest, Igbo Oba, written by Mr. Wisdom.
I will teach you a lesson.
Ọ̀dà mi kọ́ mọ́ màá dákẹ́ mọ́.
Ọmọ gbogbo ọ̀la orí kí mò ń dúpẹ́ dúpẹ́. Orí èké ní pẹ̀rú, èpè ní pọlè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyè kẹni tí bá dání. Ọ̀dàlẹ̀ fàṣẹwò ilẹ̀ mú ọ.
Ẹ̀gbọ́n tí wọ́n ní àlọ́.
Ọ̀dàlẹ̀ rẹ Yorùbá ilẹ̀ mú ọ.
Àgbà mẹ́rin ni wọ́n tẹ ibẹ̀ ṣe wọ́n jọ ní.
Ẹgbẹ́ tó yẹ kí wọ́n máa fi sọmọ Yorùbá lọ́jọ́. Ó sọ́dẹ̀gbẹ́ ìwọ nìkan. Ò ń rán wọn níṣẹ́ oró.
Bàtà bàtẹ̀ lájẹ ní gbogbo tó kó ọmọ rọ̀ yóò pè.
Ò ń rán wọn níṣẹ́ ìyà.
Kábíyèsí ọmọ ẹ̀dùn.
Kí ni Sunday Igboho ṣe fún ọ gan?
Òun nígbà bá bàtà.
You have a case to answer.
Yọ̀ wá dán nílẹ̀ nígbò.
You blackmail Olóyè Sunday Igboho, call him hire assassin.
Ojú làgọ́.
You even said Sunday Igboho is among those who execute
Lórí ọmọ tẹ̀là.
Bọ́lá Ìgè.
Àbí pa.
Voice note yẹn náà wà ní.
Ṣé báwo náà ni?
Wà wá lọ mú evidence ibi tó o ti gbọ́
Bí mo dé bí mo ti dé.
tó o ti wà ń bẹ̀ tí Sunday Igboho tó fi pa Bọ́lá Ìgè.
Ìgbòho bá.
Orí àkókò yìí, olóyè Sunday Igboho
Omi máa o. Omi máa o.
ó sì wà ní Mọdákẹ́kẹ́, àkọ̀ráyè ọmọ àkọ́mọ́ banja àwọn olówó ẹbọ ńlẹ́ kò tí ì dé Ìbàdàn.
Akèrègbè olómi ní kùn bí
Àní Gani, you have a case to answer.
Bí ọdùnkún.
Ọ̀rọ̀ àwọn gọ́líbù yẹn náà tí wọ́n ní Lájí Abbas jẹ́ran gbé, you have a case to answer.
Nílò mi.
Ó lẹ́ẹ̀gọ̀ àtàgbà àtọmọdé yìí, you said you are jununu fununu, afọ́nufọ́ra, most idiot. Ọ̀pọ̀lọpọ̀ yín ó mọ̀ OPC tẹ́ ń ṣe, ṣé bẹ́ẹ̀ fi ṣọdẹ nílé epo ni, ṣé bẹ́ẹ̀ fi ṣọdẹ security lẹ́ni ṣe ẹ̀rí nǹkan kan fi ṣe
Táwọn bá dúró
bí kẹ́ ẹ mọ ṣọ́ complex káàkiri.
Dúró lórí.
Ẹ̀yin táyé yóò ṣe fi tọrọ.
Nínú òdodo ìwà.
Mo kì í nílọ, ẹ rò péré ni mò ń bá yín ṣe ni.
Gbogbo ayé ló ti mọ̀.
Tí mo bá fẹ́ báyẹn jà, màá ti sọ ọ dáadáa wípé à ó lẹ́mìí ẹ̀.
Àlàní ikú.
Màá kọ́kọ́ bọ́ kó àṣírí ẹ̀ pamọ́ pé mọ̀jà fẹ̀jẹ̀ ara wa síta.
Nílé bàbá.
Àmọ́ ẹlẹ́ẹ̀tẹ́rù yẹn gbé ẹláyà yín wà ń bẹ̀, òun láti bẹ̀rẹ̀ yìí.
Ní bàbá.
Gani, you will learn in the hard way. Ó jẹ́ lọ sọ pàdé dìrín tó ń gbé dání káàkiri nù. I will let you know how gullible you are, how non-entity you are, how stupid you are, how ignorant you are, how hypocrisy you are, how stupid you are, how foolish you are.
Gbóhùn ẹnu mi.
Èyí bọ́wọ́ ló ti kù tí ń tí lò.
Ìran bàbá yín wọn kì í pa kú.
Àkàbí mo fẹ́ máa fèyí ṣe lọ.
Wọn kì í jẹ́.
Orí àti jẹ́ tánu.
Ìran bàbá yín wọn kì í fi kún mọ́ yìí.
Adé torótoró.
Bí wọn bàbá
Àkànbí mo di lórí epo tí ń jó tìkára tìkára.
Bàbá yín wọn fi.
Mo dánmọ́ wà gbẹ́tì fọ́mọ òjọ́.
Wọ́n sì fọ́.
Àkànbí mo da fẹ́lẹ́ abẹ́fẹ́lẹ́ tí gé wọn níbi títí sójé.
Bí ọlọ́mọ.
Mo wá dàgbọ̀ mọ̀ràn tí ń pe aláìgbọ́n ní dìndìnrìn.
Ọmọ
Àkànbí mo fẹ́ máa fèyí ṣe. A ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ odò.
Ládé.
A ò ní lọ̀lọ̀ kọ̀ọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùnlọ àyùnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀ tẹ̀nà. Wọ́n ní dàda ò lè jà. Àmọ́ lábúrò tó gbójúlé. Orí Sunday Igboho ni dàda ti ń bẹ́ wájú. Àbúrò rẹ̀ rèé.
Ìjẹra.
Orí wọn jẹ́ kó mọ̀ wípé apé tilétilé. Alẹ́ ni tó lè ṣáájú ogun. Alẹ́ ni tí ó fẹnu jagun. Bẹ́gbọ́n mi bá ṣáájú ogun, èmi ó fẹnu jagun. Àtọ́jàra wá pènú lé wa.
Bàbá rẹ̀ lọ́wọ́.
I will tell you how stupid you are.
Ayé sún mi.
Ó ní orogún méjì tó torí orógùn pètè ogun kò mọ̀ pé tógun bá burú tán yóò kọjá òrórógùn òun apẹ. Ó ti pètè ogun ẹ, ó ti wá kọjá òrórógùn òun apẹ. Ọ̀rọ̀ tó sọ tó mọ̀ pé ó wà lọ́wọ́ àwọn èèyàn, ó rí òun lórí ìta ẹ̀.
Méje ọmọ kọ́kọ́ ló fi jíjà kú.
Ọ̀rọ̀ míì sì wà. Ṣọ́ gbàgbé ẹnìkan tí wọ́n pa nìbàdàn?
Ọlọ́wọ́ rojo.
Mi ò tí ì ní dárúkọ.
Àríwọ̀ mọ̀ sá.
Èèyàn kan táwọn OPC pa nìbàdàn.
Lójú òkú.
Ta ló ní kí wọ́n pa á?
Sọ̀rọ̀ bá wẹ́rẹ́.
Ipò wo ló dì múnú ẹgbẹ́ OPC?
Wẹ́rẹ́.
I will let you to learn in the hard way.
To you o. Má
Orí gbogbo àràbù sẹ́kẹ̀tẹ̀ kàkàṣẹ́ kàmáṣẹ́. Ìyẹn ni kẹ́ ẹ máa sọ. Màá tì ọ lọ sí bèbè ibi tó ò ti lérò.
Ìjọ ọpẹ́ làwọn bá ọjọ́.
Gbogbo àwọn tó ń pè mí máa ń ẹ fi wọ́n lẹ̀ wọ́n, ẹ̀mí wọn ò gbé.
Sami Japan.
Ta ni ọ́?
Bí onímọ̀ dúpẹ́ o.
Chieftaincy title ọba ló fún ọ. Local government chairman lè revoke oyè tí wọ́n fún ọ.
Kí n bá ọ dúpẹ́.
Àbọ̀ ò mọ ohun tí wọ́n pè ní constitution ni. Ó rí bí ọba mi bá jẹ, ó lè sọ pé òun ò fi ọ́ síbẹ̀ kó yẹn lòmíì.
Ọpẹ́
Don't you know the meaning of what you are, what chieftaincy title you is ordained on you?
Ọba nígbà ọmọ rẹ gbogbo wa ni wọ́n.
And you started feeling on top yourselves. Those gullible people coming now, those who can never express themselves in English language.
Wọ́n bá ẹjọ́.
Those who people who can never speak a good dialect Yoruba language. Àkànbí mo di lórí epo tí jó tìkára tìkára.
Ìṣọ̀kan yóò.
Mo dọ̀mọ́wú ẹ máa jẹ ṣégè ìyà. Bí àṣà bàbá mi kan, wọ́n ní ẹ jẹ ṣégè ìyà. Ṣégè ìyà lẹ̀ ń jẹ lọ́wọ́ yìí.
Wọ́n bá
Ọ̀rọ̀ rẹ wọ́n fi ta yín ni. Àkànbí mi ò ní lọ lọ ẹja tó lọ tí òde sàlẹ̀ omi, mi ò ní lọ lọ kọ̀ǹkọ̀ tó lọ tí òde sàlẹ̀ odò. Àyìnlọ àyìnbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ẹ̀tẹ̀ náà. Gbogbo ẹni bá ní ikú òun ní òkú bájá ṣe ń kú tòun tògbóró. Ó dolú tìrán àgádágodo tìrán. Ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrán mẹ́ku lẹ́nu. Ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu. Fúnra àṣàwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ọwọ́ tó gẹ̀dẹ̀ ọ̀tá wa bá gbé ara wọn ni kí wọ́n máa fi. Odindi mo ti bá a bí ológbò ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ mo ti bá a ṣẹ̀. Ọjọ́ tí mi bá fẹnu kan sọ́jọ́ lọ́rẹ̀ rẹ kún bọ̀ fóṣìṣẹ́. Ọjọ́ tí wọ́n bá perí èmi àtẹ̀yìn láìdá kọ́rọ̀ ẹ̀kún ọmọ bá wọn kọ́ fò sì mọ̀ ṣẹ̀ wọ́n. Ọmọ 10 lọ̀tá máa wá máa bí. Ikú apá méjì akẹjọ, àwọn àṣẹ méjì akẹfà. Méjì ó lọ sódò wọn ò ní darí wálé mọ́. Méjì ó ya wèrè.
Orí méjì tó kù, ọmọ inú ọ̀ka ní ṣekú pọ́kọ́, ọmọ inú èrè ní ṣekú péré, ọmọ ọ̀tá wa ní ó ṣekú pa wọ́n. Nítorí àgbèrò kí tọmọ ẹnìkan mọ̀ dá. Àkànbí, ó dàárọ̀ ẹ̀yin bàbá, ó dàárọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Bí mo bá dákẹ́ jẹ́jẹ́, kì í ṣe pé mi ò mọ tó yẹ kí n sọ. Àkànbí, I'm always a peacemaker, but you said you are gullible, I will let you know how foolish you are, because foolishness is not an insult. It determines your level of intelligence and moral that determine who own the seat of stupidity. I will let you know how stupid you are. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.